Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Ẹ̀yin á tún lọ create àdánwò. Jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ni mo jókòó. Ìjọ tí Lizzy ń ṣí Ọba Small, ṣe bá mi celebrate? Kódà ìjọ tí mo ń ṣí Ọba Small, mo tún sọ pé a ti close down ìkọta o, a lè move on o. Ńṣe la ṣàbíkiri bẹ́ síta tó bẹ̀rẹ̀ sí ní lùlù, ah, inú òun dùn. Báwo ni mo ṣe máa jókòó nígbà tí mo ní ọmọ tèmi, tí mo dẹ̀ fẹ́ kọ́ ọmọ mi ṣoríire, tí mo máa lọ wo ibi tí wọ́n ti ń yọ̀ sí ìṣubú ọmọlàkejì? Èmi kọ́, èmi kọ́. Mm-mm, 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 mm-mm. Mo gbọ́dọ̀ rógo mi lò. Aṣabikiri jáde ńjọ́ yẹn, ó bẹ̀rẹ̀ sí ní lùlù. Ọjọ́ kejìlá wá gbé Ọba Small jáde. Ṣe rántí tí mo rá ń to nǹkan mi nísàlẹ̀? Gbogbo oríire ta ti ṣe níbí báyìí, ǹjẹ́ ẹ rí kí Àdótòṣì Amẹ̀bọ Gistlover, ǹjẹ́ ẹ rí kó celebrate kankan? Àmọ́ wá jáde, ọ̀nà ti wọ́ Ọba Small, wọ́n wá yọ̀, ah, wọ́n ti wọ́ Ọba Small ooo, wọ́n ti wọ́ Ọba Small ooo. Ilẹ̀ tí ò bá jẹ́ níwèé, mi ò kí ń ta. Lọ́bẹ̀ lọ́gbọ́n tó ti ralẹ̀ lọ́wọ́ mi. Kí níjọba fẹ́ wọlé mi fún? Kí níjọba fẹ́ wó fence mi fún? Kí níjọba fẹ́ wó ṣọ́ọ̀bù mi fún? Ẹni ilẹ̀ tí ń bá rà, mo máa ti perfect document mi, màá ti rìnrìn àjò tọmọlúàbí rìn toró lórúkọ ni mí. Ojoojúmọ́ lẹ̀dẹ̀ fi ń wádìí mi. Òun ló fi jẹ́ pé ní gbogbo Nàìjíríà, ní gbogbo àgbáyé gan, tó o bá ti ralẹ̀ lọ́dọ̀ Lizzy, o miss mi. Lizzy nìkan ṣoṣo ló ń talẹ̀ tó jẹ́ ni o. So kí níjọba fẹ́ wó shopping mall mi fún lórí 1 acre? Kí níjọba fẹ́ wo fún? Dual títì tó ń gbé bọ̀ ìsídà kó wà lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn ọkó wà lẹ́gbẹ̀ẹ́ bí kò dé lè dọ́dọ̀ mi. Orí 1 acre ni mo wà. Ẹ́ Adelove, àwọn eléyìí olórí burúkú làwọn eléyìí. Àwọn eléyìí ò lè ṣe rere mọ́ láyé. Olórí burúkú ni Fọlá tó máa mọ sàárè àwọn ọmọ ẹ̀. Gistlover ó record mi, ó gbé fún Fọlá, ó gbé record Fọlá, ó gbé fèmí, àbí? Àmọ́ Fọlá ti sọ fún wípé anything tó bá fẹ́ kóun sọ, òun á sọ. Ta ló sọ statement yẹn fún Fọlá? Ńgbà tí Gistlover ń bá Fọlá ta lójú ayé, Fọlá ò mọ̀ pé Gistlover yẹn lòun tún bá ta lọ́ndà díẹ̀. Ẹ rí i pé ọ̀rọ̀ ẹ ń kọ́ Fọlá lẹ́nu. Ẹ tòótọ́ ni, ẹ owó yìí mo gbà, àmọ́ èmi náà ní nǹkan kan lọ́wọ́, nǹkan tí mo ní lọ́wọ́, tẹ bá lè protect mi, anything, ẹ nǹkan tẹ bá fẹ́ kí n sọ. So nǹkan tó fẹ́ kó o sọ òun ni wípé láti bẹ́ẹ̀ ta ilẹ̀ bàbá ẹ, olórí burúkú bàbá ẹ tó jókòó sórí stroke fọdún 10. Nǹkan tó fẹ́ kó o sọ òun náà ni wípé Lizzy gba ọkọ ẹ, àbí? Nígbà tó jẹ́ pé nọ́mbà jálajàla ni ẹ, àbí nọ́mbà kí làwọn sí ní ọmọ mi pè ẹ, nọ́mbà jálajàla, ó wá di olórí burúkú kalẹ̀, àbí? Gistlover wá ń fi ẹ́ jà, Gistlover wá sọ ẹ́ di irinṣẹ́. Fọláṣadé sàrí ọmọ kíkẹ́ lọmọ ọmọ lálùdí, wàá mọ sàárè gbogbo àwọn ọmọ ẹ, wàá mọ bó ṣe rí lára, wàá sunkún tàbí amọ̀ ò gbọ́dọ̀ sun ẹrù tí wọn kì í dìlé abiyamọ. Afọláṣadé sàrí ọmọ kíkẹ́ lọmọ ọmọ lálùdé, wọn á dìrú ẹ nínú ayé, wàá sunkún lórí ara ẹ, wàá sunkún lórí àwọn ọmọ ẹ, wọn á fa àwọn ọmọ ẹ, wọn á fi ṣe pàṣán fún ẹ. Sórí gbogbo nǹkan tó ṣe fún mi wà tàdó tòṣì, wọn á ṣe fún wọ àwọn ọmọ ẹ àtàwọn ọmọ àdó tòṣì. Ẹ máa ráre kú ni ẹ̀yin méjèèjì. Fọláṣadé Sàríwú àtàdó tòṣì Amẹ̀bọ Gistlover failed actress, ẹjọ́ máa ráre kú ni ẹ̀yin méjèèjì tọmọtọmọ ni. Now ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ìyàwó lè. Mo kàn gbọ́ tí Fọlá ẹ, mo kàn gbọ́ tí Bísí sọ̀rọ̀ ẹ, mo kàn rẹ́rìn ni pé àbólórí burúkú ni.
Bísí ni ṣojú gbogbo àgbáyé wá fọ́ọ̀nù. Àwọn ayé mọ àwọn tó ń talẹ̀ náà. Gbogbo àgbáyé mọ̀ pé lẹ̀ ní Lizzy ń ta. Gbogbo àgbáyé dẹ̀ mọ àwọn tó máa ń háyà èèyàn tó máa ra fóònù. So kí ló dé tẹ ṣe fẹ́ ẹ má máa fi image mi brush image yín? Ẹ talé, ẹ talẹ̀, orí burúkú lẹ́yìn bá kiri inú ayé. Ibi táburú ti ń ṣẹlẹ̀, ẹ̀yin máa ń ganu sí torí donation. So ẹ kórí burúkú yín lọ. So ẹ já gbádùn abirùn yìí. Ta ló pè wọ́n ní mọ́mì? Ṣáṣọ àdúrà lélẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ wá wò, ẹ wá wò ẹni tó ń sọ̀rọ̀, ẹ wò ẹni tó ń sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n brighten kìíní dáadáa ń bọ̀. Ẹ jẹ́ kí n brighten ẹ̀. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi. Ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Ẹ wò ẹni tó ń sọ̀rọ̀. Ń bọ̀, ẹ má bínú. Ok, ẹ wò ẹni tó ń sọ̀rọ̀, ẹ wò ẹni tó ń sọ̀rọ̀. Aṣọ àdúrà wo náà máa ń rán báyìí? Ẹ wò, ẹ wò èrí, ẹ wò ẹni tó ń sọ̀rọ̀. Aṣọ àdúrà wo náà máa ń là báyìí? Aṣọ àdúrà wo náà máa ń là báyìí? Aṣọ àdúrà wo náà máa ń rán báyìí? Kí lorúkọ aṣọ àdúrà yìí? Ó yá, sọ̀rọ̀ fún wa ká gbọ́.
Ó lè lọ bú yín o, ó lè lọ ṣépè sọ yín o.
Ẹ wo, ẹ rí bó ṣe rí ni. Ẹ kì í pay attention sí details ẹ̀yin ni. Ẹ kì í pay attention sí details, ó dẹ̀ máa ń dùn mí. Ẹ kì í pay attention sí details. Mo fẹ́ lòdù ẹ̀tàn, mo fẹ́ lòdù ẹ̀tàn. Àó, nǹkan tẹ́ bá kúkú sọ la máa sọ. Owó líle.
Olólùfẹ́ mi lóní lọ and I'm happy. Ẹ̀yin tẹ́jú olólùfẹ́ mi, kò sí kankan.
Ah. Ah.
Ní tí ò ra ní lọ́wọ́ mi.
Adótòṣì, jẹ́ ká máa fi ẹ́ tajà lọ wẹ́rẹ́wẹ́rẹ́.
You cannot call yourself a celebrity and
Ọ̀dẹ̀ lélẹ̀, ẹ rí bí síkílẹ̀dẹ̀ kùkìdórí file number. Ah, irọ́ o, àwọn landlord rí wọn. File number 35. Ilé tí kìíní yóò ṣe ládùn mọ́. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, kò láòdù mọ́ ni. Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè. Sọ̀rọ̀ sókè, wèrè. Kọ́ líle. Ẹ sọ fún un pé mọ́mì. Ta ló pè wọ́n mọ́mì? Ṣé ẹ̀ ń gbọ́ ṣá?
Ó lè lọ wá fún yín o, ó lè lọ bú yín o, ó lè lọ ṣépè sọ yín. Ṣé jàre, ṣé mo dúpẹ́ máa jìyà. Kí ló ń Lizzy Anjorin táwọn èèyàn mọ̀ tẹ́lẹ̀ pé kò ń ṣe bẹ́ẹ̀ yẹn yàwé tó bá ń jó lọ́wọ́ sí i.
Ìwọ Fọláṣadé Ọmọlálùdé, ọmọ Kíkẹ́ lọmọ, ó máa ya wèrè wọjà ni. Wọ́n ṣe fi ṣéènì dè yá àdó tó ṣì mọ́lẹ̀, wọ́n ṣe máa fi ṣéènì dè ìwọ Fọláṣadé Sàríù ọmọ Kíkẹ́ lọmọ, wọ́n ṣe máa fi ṣéènì dè ìwọ àti àdó tó ṣì failed actress, wọ́n ṣe máa fi ṣéènì dè yín mọ́lẹ̀ tọmọtọmọ nìyẹn.
Jíjó yẹn lakọ̀lakọ̀ alóhùn polówó ọjà.
Ẹ àjọ lákọlákọ lójú ẹ̀yin olórí burúkú ọmọ ọ̀lẹ. Ebi ibi táburú bá ti ṣẹlẹ̀ lẹ́yìn tí má lọ ń tọrọ bára ṣẹ́yìn níṣẹ́ tẹ̀ ń ṣe ní abẹ́kú lówó ọjà ni.
Ẹ ṣẹ́yìn polówó ọjà ni kíní yóò láwù dáadáa.
Mi ò rò pé Lizzy ń ronú sùn lé, kò gẹ́ tara ẹ̀, òru gan máa.
Ìgbà tí mi ń ṣe lórí burúkú bíi titi yín, ṣé ìwọ tó lọ fòbò ralẹ̀ lórí òkúta, ṣé wọ́n rọrùn sùn? File number 33, a ti gbé fáìlì ẹ lọ sọ́dọ̀ Mẹ̀súyà. Eléyìí ò ń ṣe wòlíì sẹ́, olórí burúkú lélẹ̀, eléyìí ò ń ṣe wòlíì.
Ṣe fídíò àwọn sọ òótọ́ ọ̀rọ̀ ẹni Lizzy máa bú mi, tí Lizzy bá bú mi, wọ́n bú Kristi.
Ó máa ṣánkú tọmọtọmọ ẹ ni. Lizzy wo ló ń bú ẹ? Ìwọ tó láwọn ọmọ ẹ ya wèrè, ó wá ní Lizzy máa bú ẹ. Ebi wọ́n ló kọ́kọ́ wá ṣépè, àbí wọ́n kọ́ ló kọ́kọ́ wá ṣépè? Ìyá Fọláṣadé Sàríyù Kíkẹ́ lọmọ ọmọ Lálùdé, ìyá Fọláṣadé, ìyá ẹ̀ rìn kúrò nílé ni. Àdàbí tí ìyá Fọlá ò bá rìn kúrò nílé, orí pé mo tún padà bí sí, tí ìyá Fọlá bá rìn kúrò nílé, àti Fọláṣadé Sàríyù ọmọ Kíkẹ́ lọmọ ọmọ Lálùdé, àti gbogbo ìṣẹ̀dá tó ń gbé kiri, àti ìṣẹ̀dá tó ń gbèjẹ, àti ìṣẹ̀dá tó náà ń gbèjà, gbogbo yín lẹ máa ya wèrè tọmọtọmọ yín, tẹ́ ẹ máa já sẹ́nu mọ́tò, tẹ́ ẹ máa rìn òhò wọjà, torí ìhòhò oríwo báyìí làkàrà ń di títí ẹ wọnú ọjà. Ó gbọ́ mi, igba taare tó bá kọ́mọ sínú, ó máa ṣẹ̀sín ni tó bá fẹ́ kọ́mọ síta. Afọláṣadé Sàríyù ọmọ Kíkẹ́ lọmọ ọmọ Lálùdé, ó máa ṣẹ̀sín wèrè wòrìwò tọmọtọmọ ẹ̀, àtòun àtàdótòṣì amẹ̀bọ Gistlover àti gbogbo àwọn tó ń gbèjà àtàwọn tó náà ń gbèjà. Ó gbọ́ ẹja gbọ́.
Olùgbàlà, àwọn tí Lizzy ti ń bú láti jọjọ, àwọn tó ti ń ṣépè fún láti ṣe wọ́n ti kú, ẹ mú yé pè.
Fún sọ fún mi èyí, fún mi léèyàn kan tí mo ṣépè fún tó ṣe wà láyé. Léyìí ò ń ṣe wòlíì, amẹ̀bọ ló gbé síta. Fún mi léèyàn kan táwa ti ṣépè fún bí tó wà láyé, fún wa, fún wa kò fún mi léèyàn kan pé ah, èèyàn kan báyìí ní Lizzy ṣépè fún tó wà láyé. File number 89, ọ̀dọ̀ Mẹ̀súyà. Fún mi léèyàn kan tí Lizzy ti ṣépè fún tó sì wà láyé. Ah, ẹni dẹ̀ try o, kí ló wá ṣe ní 89, file number 89, kí ló dé? Ẹ inú gbọ́dọ̀ máa padà locate fún yín. Fún wa léèyàn kan tí Lizzy ṣépè fún tó sì wà láyé. Tó bá sọ pé Fọlá wà láyé, Ṣáàdó tó sì wà láyé, Gistlover ṣó wà láyé, Ṣáṣá Bikiri wà láyé. Sọ fún mi, èwo nu yín ló wà láyé tọmọtọmọ ẹ̀? Ẹ̀yin èèyàn, èwo ló wà láyé nu wọn? Ẹ̀yin náà try o, ẹ kò try kankan. File number 87, kò kí ń ṣe wòlíì o, lórí burúkú lélẹ̀. Eléyìí ti ṣòfò ọmọ, ṣòfò ẹ̀mí. Eléyìí máa rí wàhálà, àwọn ṣọ́ọ̀ṣì ló sì máa dáwó fún. Eléyìí ti rí wàhálà already. Eléyìí wòlíì fòbòrà ògiri.
Tí Lizzy ti ṣe fún Ìyábọ̀ Òjó àtàwọn ọmọ, síbẹ̀síbẹ̀ ògo sí ògo wọn.
Kò sí ògo kankan, kò sí ògo kankan. Ẹ̀sìn mọ́ ẹ̀sìn. Ẹ lè sá eré, ẹ lè máa drag Lizzy láti fi cover ẹ̀sìn. Ẹ̀sìn ni ó mọ̀ pé ẹ̀sìn ni kò ṣe party kó lọ yá gold. Ẹ̀sìn ni kò ṣe party káwọn àlè wa lọ jáǹtì rẹ̀rẹ̀. Ẹ̀sìn burúkú ni kí màjèsé kó raṣọ 100. Desperation ẹ̀sìn ni, ẹ̀sìn ni. Ẹ̀yin lẹ́kọ̀ọ́, ẹ̀yin lẹ́ ń fowó da, ẹ̀ ń dáwọ́ bo ẹ̀sìn yẹn. Ẹ fẹ́ káyé mọ̀ pa àwọn tó lọ́pọlọ mọ̀ pẹ̀sìn ni ẹ̀sìn gidi. Ṣé wọ́n gbàdúrà rú ẹ̀ fọmọ ẹ̀? Ó gbàdúrà káwọn ọmọ ẹ̀ tó jẹ́ màjèsín kí desperation mú wọn tó dá level. Ẹ̀sìn burúkú. Ó mọ̀ pé ẹ̀yin máa ń bàgbéyàwó jẹ́ ni. Sórí level tẹ́ ti máa ń bà àwọn èèyàn láyé jẹ́, Tẹ́yin náà ò bá tọ́ bẹ́ẹ̀ wò kán là yín mọ́lẹ̀. Ṣé bẹ́ẹ̀ sọ pé Lizzy ló raṣọ fọ́kọ ẹ̀? Ṣé kò kí ń ṣẹ̀sìn pẹ́yìn padà ra 100 pieces? Ṣé bá ṣọkan lẹ sọ pé Lizzy ra tẹ̀fí mọ́ọ̀kì Lizzy? Ṣé bẹ́ẹ̀ yọkan ni àbí ó rí iye nọ́mbà sí tẹ́yìn rà ni? Ẹ̀sìn burúkú lẹ̀ ń ṣe, ẹ̀sìn burúkú, ẹ̀sìn òfò, ẹ̀sìn ìbànújẹ́. Ẹ̀sìn yẹn tó bẹ́ẹ̀ gẹ́ fi pápá bora. Ẹ tún ṣe ganu sí àwọn ẹgbẹ́ lẹ́yìn bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn èèyàn. Kò sẹ́sìn tó tó yẹn láyé. Ẹ ṣẹ̀sìn o. Ẹ̀sìn yẹn pọ̀. Ẹ̀sìn ni. Ìwọ tó ti ń fèrè ẹ, ìwọ tó ti ń fèrè ẹ wé Lizzy Anjorin, ó wá lọ ń yá 110 grams, gíráàmù tí ò ju àǹchẹ̀ ní Lizzy lọ. Ẹ̀sìn ni. Ẹ̀sìn ni o. Ìwọ tẹ́pọ̀ òun fi fakeness ó lọ fi rọ́ọ̀bù ṣódà pẹ̀lú àwọn Lizzy yẹn. Ẹ̀sìn gidi, ẹ̀sìn. Ṣé bẹ́ẹ̀ ní Lizzy Anjorin òun ló raṣọ fún Mr. Lawal, aṣọ wedding? Àbí nǹkan tí Àdótòṣì sọ fún Fọlá pé kó máa pariwo kọ́ nìyẹn? Ìwọ ló raṣọ fún Láti. Mo ní fídíò yẹn, bí ṣé kí n play ẹ̀? Ìwọ ló raṣọ fún Láti, ìwọ ló raṣọ fún Láti, o mọ̀ pé ó máa leak. Ẹ̀yin gan ṣẹ̀sìn. Atótilé tọ̀dẹ̀ lèmi àgbé ní family house. Ẹ ṣẹ̀sìn. Ẹ tí bọ́ nínú gbèsè. Ẹ̀sìn gidi. Ọlápáwọ̀ ò ní time, àwọn ò kì í ṣèkà ni. Tó bá ipa náà níkà, àwa náà ní blog, àbá máa ń kóyàn jọ bẹ́ẹ̀ ṣe ń ṣorí burúkú. Ó yẹ káwa náà, ó yẹ káwa fojú ẹ̀sìn yín hàn fún gbogbo àgbáyé pa family house kẹ̀, rent kẹ̀. Ó ṣe máa rent irú nǹkan bẹ́ẹ̀ yẹn lórí èlò? Fọládẹ̀ ti sọ fún wa pé àwa fẹ́ dàbí àwọn kan. Ẹ̀sìn ni o, ẹ̀sìn ni, ẹ̀sìn ni. Gbogbo èyí tó ń sọ yẹn, orí ìwọ ti burú, ìwọ ò mọ̀ ní ẹ̀sìn burúkú. Kí má jèsín lọ raṣọ. Ó mọ̀ pé èèwọ̀ òrìṣà ni, èèwọ̀ òrìṣà ni má jèsín. Ká tẹ̀ sọ pé àwọn arúgbó yìí at 43, àbí ara Bernard Select ẹyọ kan, súùtù yẹn kẹ̀dẹ̀ ni ó ti sún báyìí, ó ti sún. Arúgbó ara làwa fi ṣe. Èwo ní tí máa jẹsín? Mélòó mélòó la fẹ́ sọ? Ṣé táwọn àlòkù strippers club tẹ́ ẹ ṣe? Èwo la fẹ́ sọnù àwọn ẹ̀sìn tẹ́ ẹ ṣe? Àbí tí àwọn, no, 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 ẹ̀sìn yẹn pọ̀. Àbí táwọn ọmọ olórin tó tó tán nù tẹ́tú kú àdó tó ṣèràn àwọn ọmọ yẹn tá àgbórúkọ àwọn ọmọ yẹn mọ́. Ẹ̀sìn yẹn pọ̀ o. Ó mọ̀ pàdó tó ṣe yẹn máa ń dùn yín, ó máa ń dùn yín torí ẹ mọ̀ pé mo mọ nǹkan tí mò ń sọ.
Lẹ́yìn ìgbà tí Lizzy ń ṣépè fún Ìyábọ̀ Òjó, wà ní Priscilla pàdé Joma Jos.
Àbó iṣẹ́ èrè, àbó ya wèrè, ó ń fọwọ́ bojú ni lédè ń ṣẹ̀sìn báyìí. At what age? Ó mọ̀ pé ó ní nǹkan tọ́mọbìnrin máa ń ní kó má bàa ṣẹ̀sìn. Ẹ ti ṣẹ̀sìn yẹn, ẹ kú sí, ẹ kú rí burúkú lọ. Ẹ ṣẹ̀sìn, ẹ jáde bó ṣe yẹ kéèyàn jáde. Ó rí pẹ́ trend ni Lizzy gan, ojoojúmọ́ ló fi ń trend. Ojoojúmọ́ ni Lizzy fi ń trend. Ẹ trend, ẹ̀sìn yẹn pọ̀. Gbogbo èèyàn kan ló máa wá gbé fèrè. Mo ti jẹ meat pie ọmọ o, mo ti no, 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 no. Àwọn olórí burúkú ìyá ló máa ń ṣe bẹ́ẹ̀. Àwọn ìyá òfò, àwọn ìyá alátẹnujẹ, àwọn ìyá ẹ̀sìn, àwọn ìyá èpè, àwọn ìyá tòbò jẹun, àwọn ìyá tó depend lórí ọmọ wọn. Òye àwa fọmọlẹ̀ kan grow naturally, à ń ṣiṣẹ́ ká lè fi nǹkan rélẹ̀ fọmọ. Ẹ ṣẹ̀sìn inú ilé mẹrẹ́ǹtì, ẹ ṣẹ̀sìn, ẹ ṣẹ̀sìn, ẹ kó sì lọ. Ani Lizzy ṣe pè fún ẹ ṣẹ̀sìn. Ẹ̀yin òwò èpè ni, ṣẹ́yìn òwò èpè, ẹ wùwò èpè.
Òun lẹ ṣe àtàchì èpè mọ́ra yín torí ẹ mọ̀ pé ní bí ni ẹ kó sí lọ́jọ́ nítorí yóò fẹ́ máa sọ̀rọ̀. Àwa ò ní kàní, àwa ò dẹ̀ ní blog tá a fi ń ba tèèyàn jẹ́, àwa ò dẹ̀ káwọn ọmọ ọlọ́mọ jọ kán lọ máa bully, àwa ò ń cancel èèyàn. Ẹ ṣẹ̀ sí o, ẹ ṣẹ̀ sí kẹ̀, ẹ ṣẹ̀ sí. Ṣé olórí burúkú tó gbéṣẹ́ wá fún ẹ bó ṣe máa ń wá gbogbo èèyàn lọ kán máa bọ ẹ ṣẹ̀ sí bẹ́ẹ̀ lólórí burúkú ẹnu ìṣòyìn àwọn tó ń fẹ́ dàbí, ó dẹ̀ ti dàbí wọn. Ó sọ lọ́jọ́ yẹn, eré ló ó ti dàbí wọn. Ó ní bastard money, bastard money ló wà nílé mìrẹ́ǹtì, bastard money ní òní kẹ̀kẹ́ lórúkọ ara ẹ̀ rí ìgbésí ayé ẹ̀. Àwọn ń ṣe olóṣó olódo, àwọn ń tà kiri. Níbo níbo lẹ ti rẹ́yẹ? Ẹ kó sì lọ pẹ̀lú àwọn fake life yín, kẹ kó rí burúkú lọ.
Lẹ́yìn yẹn mà ló ṣe wedding ìdí ibẹ̀ yẹn.
Ẹ kó rí burúkú lọ. Aṣọ aláṣọ lọ̀gbà ń dàbora, owó onírú, owó oníyọ. Ẹ ní tìjú ni ẹ̀yin oní GoFundMe yìí, ẹ kì í ní tìjú. Ìwọ tó bá fowó GoFundMe ṣe party, ò ṣe party. Go get seated. Ẹ̀yin aláìní tìjú, ẹni òfo, ẹni èpè, ẹni ìráre, ẹni àdánù, ẹ̀yin ẹni ẹ̀sìn, ẹ̀yin olórí burúkú játijàti, ẹ̀yin ológo fund me, ẹ̀yin tẹ́ ẹ ṣe GoFundMe, ẹ̀yin aláìní tìjú, ẹ̀yin olè ọ̀lẹ, ẹ̀yin alápá má ṣiṣẹ́ játijàti, ẹ̀yin olórí burúkú ṣì, ẹ̀yin olòṣì, ẹ̀yin àní àdánù. Ẹ wá ń promote òṣì, ẹ ń promote ẹ̀sìn. Ebójú ẹ rèé, ebi wọ rèé, ṣebí wọ rèé. Ye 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 ye. Ye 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 ye. Ẹ wò, ẹ wò, ẹ wo meat pie tán rà fún tó fi ń sọ̀sọ̀kúsọ. A ṣe meat pie náà rà fún wèrè. Ẹ jẹ́ n parí iṣẹ́ yẹn, ẹ jẹ́ n parí iṣẹ́ yẹn. Báwo lè wá rí báyìí? Ah, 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 ah. Ẹ wò ibi tán ti lọ gbèjè meat pie rè. Ibi tán ti lọ gbèjè meat pie rè. Ah, ó tó kó sọ pé àwọn ọmọ àdótòṣì aya wèrè, wọn á fòkú wọn ránṣẹ́. Ó tó kó sọ bẹ́ẹ̀, ó tó kó sọ bẹ́ẹ̀. Olórí burúkú tiẹ̀ ti ta. Tọ́pẹ́, ọ̀rọ̀ ẹ ti dojú rọ̀rọ̀ ò tọ́pẹ́ mọ́. Ìwọ náà wò, kí ló ṣe é bì báyìí? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n yọ kámẹ́rà, ẹ jẹ́ kí n yọ kámẹ́rà. Tí bá yọ kámẹ́rà kò dáa. Ẹ jẹ́ kí n yọ kámẹ́rà. Ah, sorry, sorry. Ẹ jẹ́ kí n yọ kámẹ́rà. Ẹ wò. Ah, kí ni o gbélé? Kí ni o gbélé? Ah, báwo ló ṣe rí báyìí? Ẹ báwo ló ṣe rí báyìí? Kí ló dé rí báyìí? Báwo ló ṣe rí báyìí? Báwo ló dàbí búrẹ́dì tán tẹ̀ mọ́ra wọn báyìí? Ó mà ṣe o. Àwọn lọ yóò mọ́wọ́lù ẹni rè lọ. Abẹ́ ẹ̀ríṣà, ẹ wá wọlé.
Ẹ wá wọlé, ẹ wò, ẹ wọlé, ẹ wò. Ta lélẹ̀? Ta lélẹ̀? Ah, kí ni ògbélé? Ah, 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 Tọ́pẹ́ lédè yẹn ń ṣe báyìí, tiẹ̀ ti ta tí ò tọ́pẹ́ rárá. Lédè yẹn ń ṣe báyìí, jẹ́ ń wò. Ah ah, eléyìí ò dáa rárá. Bọ́ọ̀lù yìí wá rí báyìí, kí ló ń ṣe ẹ́ ní gbogbo bí bàbá ẹ̀? Ah ah, ṣé torí nǹkan tó yẹ sọ̀tọ̀ kù sọ̀rí? Ṣé torí nǹkan tó yẹ sọ̀tọ̀ kù sọ̀rí? Ẹ̀wà kaná kó sínú meat pie yìí, ẹ̀wà pa. Ẹ̀wà pie kọ́ rèé, ẹ̀yin èèyàn, ṣé ẹ̀wà pie kọ́ rèé? Ṣé ẹ̀wà pie kọ́ rèé? Kóró ẹ̀wà kọ́ rèé àbí corn pie? Ṣé kóró ẹ̀wà? Àwọn tó ṣe meat pie yóò ṣe dáadáa. Ẹ̀wà funfun náà tún wá dà sí. Ẹ ẹ̀wà pie rèé náà. Ó mo ṣì bọ̀ wá ṣe ṣó ẹ. Ẹ̀wà pie nìyẹn, nǹkan tó ń fún nìyẹn tó fi bẹ̀rẹ̀ rádaràda, olórí burúkú ẹ̀dá.
Ẹni tí Lizzy máa jókòó sí tó máa dá méjì tí ẹbí sílẹ̀ máa fi bíbèjì ibẹ̀ ló.
So nǹkan tó ń sọ fún wa ni pé ẹ mọ̀ọ́mọ̀ trend kìíní lórí online tó rọ́wọ́ yín ò mọ̀. Ọwọ́ yín bá ti mọ́, tẹ̀yìn ò bá pàbejì oníbejì, ẹ̀yin ẹ lọ sùn. Àbí o ṣáà ní Lizzy rọmọ ni? So o ṣe máa sọ pé kí n jókòó síbí? Ṣé ìwọ tó mọ ibi tí Lizzy ti rọmọ, báwo ló yẹ máa sọ fún wa pé èèyàn kan fẹ́ bíbejì? Ẹni tó dárúkọ yẹn náà, gbogbo ọpọlọ bí tẹ́ ti fẹ́ lọ rọmọ àwa ń bí. Ṣé ẹni tó nílé ọmọ ló yẹ fẹ́ bímọ ni? Ṣebí Lizzy náà ra ọmọ ni? Ẹ ó níbi tí Lizzy máa jókòó sí. Ṣebí Lizzy rọmọ ni? So ibo lẹ́yìn ti fẹ́ rí ọmọ bí? Báwo lẹ fẹ́ bímọ? Báwo lẹ fẹ́ bíbejì? Ẹ̀yin náà máa lọ rà á nì. Ẹ máa lọ rà á bí táwa náà ti ń rà á nì. Ṣé ní wúńpù ni? Ṣẹ́ni tí ò ní wúńpù, kí ló fẹ́ fi bímọ? Níbo ló ti fẹ́ rọ́mọ bí? Òun náà máa lọ rà á bí Lizzy ṣe rà á nì. Àdótòṣì ti báyé jẹ́. Ẹ̀yin èèyàn, ẹni tó bá mọ̀ ló mọ̀, ẹni tó bá ní brain ló lè mọ̀. Àdótòṣì ó ti báyé jẹ́. Ignore ayaba wa má rí ta nìyá alájà anybody wọn. Anybody tán bá gbórúkọ ẹ̀ wá máa fi yíyẹ̀pẹ̀ ni. Kò sáyè ignore mọ́, mo ti sọ fún wọn. Ignore who? Ignore who? Ah ah, no wa no dey. Anybody tán bá ti gbé wájọ máa yí wọn mọ́ yẹ̀pẹ̀ ní. Ignore who? Níbo ló ti fẹ́ rọ́mọ bí? Ṣẹ́ni tán ti bà tiẹ̀ jẹ́ sí strippers club, ibo ló ti fẹ́ rọ́mọ bí? Ebi Lizzy náà ra ọmọ ni, àbí ṣé Lizzy náà bímọ ni? Ẹ ń gbà tó sọ, ìwọ náà sọ ń sọ ní Lizzy bí ọmọ. Ẹ ibo lẹ ti fẹ́ rí?